Everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
You. We have bí i ₦820,000 as at today nígbà tí mo check it. God bless you. And we are still going to ₦1 million. Trust me, we are going to ₦1 million. So ìyẹn owó tí a ní a fẹ́ dá fún ìbùkún, we are going to ₦1 million. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Thank you so much. Mo mọ̀ pé mi ò owó yẹn bá ti pé látọ̀ jẹ́ pé bíi 4 days ago mo ti jáde last àti ṣe show, mi ò jáde síta. Owó yẹn bá ti pé, mo mọ̀. So we are going to 1M. A sì máa padà jókòó tá a máa sọ lórí àwọn issue mi. Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run, àwọn update a máa wáyé, a máa jẹ́ kẹ́ ẹ gbọ́. A ní jẹ́ kí etí wa kò dì sí rárá rárá. Bó ṣe mọ̀ pé lórí ìkànnì yìí, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ìmí wà á kàn yan lérèfé, ìmí wà á kàn máa jù láàrin ọ̀rọ̀ tó bá wá padà pé àyáládé dẹ̀ yan kinní yẹn ò bọ̀, àní sọ sàn, àní sàn ní ràbádì gan. Mo bẹ̀ yín torí tọ́lọ́run, ẹ gbà mí bí mo ṣe rí, but trust me, mi ò ní ṣe nǹkan tí yóò borúkọ bàbá tèmi jẹ́. Trust me, mi ò ní disappoint yín lágbára Ọlọ́run. Ẹ ṣe máa padà sọ pé àyà alájẹ àná no no, ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ wáyé wa ni, but ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, ẹ gbà mí bí mo bá ṣe bá yín, mo bá ṣe handle ẹ̀. But àwọn kan náà wà tó jẹ́ àwọn màmá wa lórí ìkànnì yìí, àwọn kan náà wà tó jẹ́ àwọn bàbá wa lórí ìkànnì yìí, tó jẹ́ wípé a tún máa ń ṣe ìpàdé lẹ́yìn ìpàdé, tó máa padà pè mí, tá máa tú pẹ́rẹ́pẹ́rẹ́, tá máa tú pẹ́rẹ́pẹ́rẹ́ o, tá máa sọ pé tó báyìí ni ìgbésẹ̀ báyìí la gbé báyìí báyìí, ṣùgbọ́n tá à ní gbé wa sórí afẹ́fẹ́, nítorí àwọn etí kan wà wọn kì í gbọ́ rẹ̀, nítorí àwọn etí kan wà wọn kì í kò dá kí wọ́n mọ ibi téèyàn ń lọ, àwọn náà máa lọ double cross yẹn ni. Àwọn kan ní ó yẹ kó ti kúrò nílé yẹn, kò yẹ kó kúrò ńbẹ̀, ó yẹ kó ṣe gbá kan, ó da ọjà báyìí ló yẹ kó tà, kò yẹ kó ṣe kíní kan. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà, gbogbo ń tá a bá ṣe lórí gbogbo ọ̀rọ̀ yìí, ẹ ti gẹ́ẹ̀tì ẹ. Bọ̀dá mi Ọlálérè, wọ́n ní lòwe lòwe la máa ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n òun ló máa ń jó. Kò yé yín? Bẹ́ẹ̀ àwọn ọ̀mọ̀ràn ló sì máa ń mọ̀ ọ́n. Bẹ́ẹ̀ ni Yorùbá wí. Tó bá yá, àá padà mọ yànnàná ọ̀rọ̀ yẹn síwájú síwájú àti síwájú sí i. Ṣóyẹmí Ọlámilékan, èmi ò mọ nǹkan tó ń cover. You are believing. Ṣé mọ̀, tó bá yẹ, ó máa padà yé yín. Ṣé rí, mo fẹ́ kẹ́ ẹ mọ kinní kan wípé Ọlọ́run ọba mi ò kì í sí lẹ́yìn alábòsí. Ọlọ́run ọba mi ò kì í ṣe àbòsí. Èmi ò ní cover, mi ní cover evil láéláé. Ṣé rí gbogbo tẹ́ ẹ̀ ń gbé kaná lórí afẹ́fẹ́, ẹ ń ba ìbùkún lórúkọ jẹ́ ni, ẹ ń ba ìbùkún lórúkọ jẹ́ ni. Ìwọ náà wá wò ó, tó bá jẹ́ ìyàwó nínú ilé, nítorí pé ọkọ ẹ fẹ́ gbà nǹkan kankan jáde, àbò fẹ́ jẹ́ èèyàn, àbò fẹ́ ó fẹ́ wà nǹkan kankan, ó ní kẹjọ fọwọ́sowọ́pọ̀ kẹ́ ṣe nǹkan báyìí, ìwọ ò dẹ̀ lè ṣe, àbí kọ́kọ́ ẹ wá parú irọ́ yẹn mú ẹ wípé wọ́n ń bẹ́ sùn káàkiri, báwo ló ṣe máa feel ẹ? Wọ́n ní wọ́n ká wọn báyìí, ó wá di ẹsẹ̀ ẹ̀ mú, ó wá Àgbàlá Gabriel wá ń bẹ̀bẹ̀ pé àkótó kó pa sílé, kó má pa síta. Lẹ́yìn ìgbà náà lẹ́dẹ̀ tó gùn lẹ́tún ṣe wedding. Ṣó make sense ni? Gbogbo wa ò lè sùn ká kọrí síbì kankan náà. Ní tó bá wo oníkálukú kó gbàgbọ́ lórí ìkànnì yìí. Ṣùgbọ́n mo mọ̀ wípé bí irọ́ bá lọ lógún ọdún, ní ọjọ́ kan báyìí ní òótọ́ ọ̀rọ̀ ó máa lè bá. Ọjọ́ kan ọjọ́ kan ń bọ̀ lórí ìkànnì yìí. Ṣé ẹ rí owó tẹ́ ẹ fẹ́ gbà fún yìí, owó tẹ́ ẹ fẹ́ kẹ́ gbà fún yìí, mo wish ẹ get me. Àdúrà tèmi ni pé mo wish kan ta ilé yẹn, kán rí ilé yẹn tà, kọ́kọ́ owó yẹn fún Muyideen, kó wá padà wá lẹ́yìn ọdún bíi 3. Ẹ jẹ́ ká wá wo ibi tó bá wá dé. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Ọlọ́run ọba mi ò sí nídìí ìkà. Ṣé ní gbogbo àwọn tó ń gbé Muyideen pọ̀n lónìí, ọ̀rọ̀ pé Ọláyẹmí ló jẹ́ sọ̀rọ̀ débẹ̀, mi ìfẹ́ sọ̀rọ̀ bí mi ìgbọ́rọ̀ Muyideen wá o. Ẹ̀wọ̀n tó gbé pọ̀n lónìí, ó dín ọjọ́ kan lónìí nígbà tó máa padà wá fi ẹnu ẹ̀ gbolẹ̀ lórí ìkànnì. Ikú ò ní pa mí, kò ní pa yín, kò ní pa àwọn arákùnrin tó sọ̀rọ̀ yẹn náà. Gbogbo alájọ pàdé Lórí ìkànnì yìí tẹ́ẹ̀rí tó gbogbo àwọn tó ṣe àbòsí nídìí ọ̀rọ̀ yẹn yóò padà mention lórúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan, torí irú ẹni bẹ́ẹ̀ ó máa ń sọ̀rọ̀ gbàgàgbàgà. Wọ́n sẹ̀ lọ́dún 3 tó pẹ́ jù, ó máa ń sọ̀rọ̀ gbàgàgbàgà. Ojú wa ló ṣe ohun tó sọ nípa ìyá ẹ̀. Ojú wa ló ṣe ṣẹ́ni tó sọ adúrò ọ̀rọ̀ yẹn nípa ìyá ẹ̀. Ojú wa ló ṣe ohun tó sọ nípa Àgbàlá Gabriel. Ojú wa ló ṣe ohun tó sọ nípa ìyàwó tó lóun fẹ́ ní ṣùlọ́kà. Ṣé èèyàn dáadáa nìyẹn? Ṣẹ̀dá èèyàn tó dáa nìyẹn? Ṣẹ̀dá èèyàn, ìwọ tó jẹ́ obìnrin, obìnrin ni mí. Báwo ni ọkọ lémi ṣe máa pa adúrú rọ́ yẹn tó máa tó bá yẹn bàǹtàbàǹtà mọ́ mi pé wọ́n ń bá mi sùn káàkiri? Lẹ́yìn náà ló dẹ̀ gan ló dẹ̀. Ṣé ara ọkùnrin gbà á tó bẹ́ẹ̀ gẹ́ wípé wọ́n bá yàwó ẹ̀ sùn káàkiri, ó dẹ̀ tí wàá gbé irú ọkùnrin yẹn ló wá lọ ṣèyàwó fún? Wáyé tó fi lọ ṣèyàwó fún? Irú ọkùnrin yẹn náà ló tún jáde síta, ló tún wá jáde síta, ló lọ sí ọ̀dọ̀ kí ló ń jẹ́ human rights pé kó sọ fún ìyàwó ẹ̀ pé kó máa bọ̀. Ìyàwó tó pè lálágbèrè. Ṣé ẹni pọ́nlọ́ ń kú sùúrù? Ìyàwó tó pè ní alágbèrè, ó tún lọ sọ́dọ̀ human rights pé kó sọ fún pé kó máa bọ̀ lé, pé ò kọ̀yàwó rẹ o. Ìyàwó tó ní wọ́n bá sùn káàkiri. Ẹ get point yẹn? Ṣé ní gbogbo games yẹn, gbogbo game ni wípé wọ́n fẹ́ frustrate lady yẹn out of that house kí wọ́n lè ṣe nǹkan tó fẹ́ ṣe. Fine, Ọlọ́run á kọ́ lady yẹn mọ̀ ṣe, Ọlọ́run á ṣèrìn àjò ẹ̀ ní dáadáa. Ìgbésẹ̀ tí ó bá gbé, Ọlọ́run á kọ́ bó ṣe máa ṣe. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n dẹ̀ mọ̀ wípé bó ṣe wà nínú àgbàlá yẹn, ó máa ní support lọ́dọ̀ àwọn people yẹn. Wọ́n dẹ̀ rò pé the only thing ni pé ẹ jẹ́ ká tarnish orúkọ àgbàlá gan. Àgbàlá gan ò ní lè help lady yẹn. Lady yẹn lè ó máa wà helpless because ìyàwó tí ọba tí wọ́n náà àwa tá a jóbìnrin, tí ọkọ wa bá jẹ́ Àgbàlá Gabriel, tó bá parú irọ́ yẹn mọ́ nípasẹ̀ obìnrin kan, ìwọ ìyàwó, ó di dandan ká pe àwọn ọkọ, ká sọ fọ́kọ wa pé wò ó, mi ìfẹ́ wàhálà o, mi ìfẹ́ wàhálà o, jọ nítorí Ọlọ́run, mi ìfẹ́ kí yẹn ní tètè ẹ̀pà wa àti lédi yẹn pọ̀ rárá rárá, jọ nítorí Ọlọ́run. Wọ́n fẹ́ gbá game burúkú fún gẹ̀ yẹn ni. Wọ́n fẹ́ gbá game burúkú fún gẹ̀ yẹn ni. So ẹ jẹ́ ká ẹ gbogbo nǹkan tó ń sọ yẹn, ẹ ṣe kinní kan kinní kan, ẹ wò, ẹ jẹ́ ká, èmi ò lè gbárù nǹkan báyẹn. Ok, story yẹn, irọ́ yẹn ti cheap jù. Nobody tó máa fẹ́ help ẹ̀ ní church pé ah, ok, ọjọ́ tó ẹgbẹ́ ọjọ́ tó ní wọ́n lọ, tó ní wọ́n lọ kẹ́rù, ó lẹ́nìbọ̀dì ò dá sùn. Ta ló máa fẹ́ dá sí pẹ̀lú ọ̀rọ̀ tó ti wà nílẹ̀? Wọ́n gbá géèmù fún ni. Èmi mọ̀ pé tó bá padà yá, gbogbo wa pátápátá lórí ìkànnì yìí la máa mọ ibi tọ́rọ̀ dé dúró. Ṣẹ́ni táwa ti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ nígbà mímíkì tó ti láwọn fáwa wípé nítorí wípé wọ́n support ẹ̀ ló ń ṣe sọ bẹ́ẹ̀, ṣé òun ní ọ̀rọ̀ tẹ́yìn ṣẹ̀ṣẹ̀ wá ń tẹ wá ń kúkú sí màá wá gbàgbọ́ nígbà tọ́rọ̀ tó yẹ ká mọ ibi tọ́rọ̀ ń lọ, àwa ti mọ ibi tọ́rọ̀ ń lọ. Ó ì ti fẹnu ara ẹ̀ sọ ìdí tó fi sọ. Sister mi Ìyábọ̀dé Ogerojú Busari, God bless you, my sister, you're welcome ma. Ó ti sọ ìdí tó fi sọ bẹ́ẹ̀, so màá máa gbárù yẹn gbọ́. Ó lójú obìnrin tó máa máa ṣèranù káàkiri. Obìnrin tí ò bá ṣèranù, tó yẹ pé ọ̀rọ̀ kàn ṣẹlẹ̀, ṣé ọ̀rọ̀ ranù ló fi kúrò náà lé ni? Kò ṣe ti ní obìnrin yẹn síta nígbà tó ń ṣèranù, kò ṣe kúrò, kò ṣe bínú kúrò lẹ́kọ́ ní òun káwọn pé wọ́n báyàwó òun sùn. Ẹ wo, ẹ jẹ́ ká kólà kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ ò kọlà, ewé ló kọlà sẹ́kọ̀ọ́ lára. Ẹ mọ́ dára yín láàmú. Gbogbo ẹ̀yin tẹ́ ń gba ìgbàkúgbàgbọ́, gbogbo ẹ̀yin tó ń fi igbá pitó tí wọ́n fi ń gbé mùmú lé yín lọ́wọ́, tẹ́yin náà ń gbọ́n mú gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n, ẹ kú náwó, ẹ máa mú lọ, ẹ ṣàrà Fèmí lẹ̀. Ní tó bá wù yín kẹ́ ẹ gbàgbọ́, tó bá wù yín kẹ́ ẹ lárí yín mọ́lẹ̀, kẹ́ ẹ gba rọ́gbọ́ làlálà ńlá. Ṣùgbọ́n èmi mọ̀ wípé ní ọjọ́ kan, ọjọ́ kan, ó dín ọjọ́ kan lọ́jọ́ tá a tún sọ̀rọ̀ lónìí, ó ṣe ń padà bọ̀ láti sọ gbogbo àwọn tó wà nídìí ọ̀rọ̀ yẹn. Màkúrọ̀ yín létí. Bóò ni ọ̀gbẹ́ni Abíọ́dún Eégún létí, you're welcome.
Ọmọ náà Rosemary, God bless you. Ọlọ́run, ẹ jẹ́ ká máa fi àdúrà ràn ìbùkún ni. Gbogbo plan work yẹn, ẹ gbàgbé ẹ̀. Ṣàpèlédì yẹn fẹ́ wọ depression, Ọlọ́run ni ò gbà fún pẹ̀lú gbogbo irọ́ tó ń pa fún, tí wọ́n pa mọ́, tí wọ́n jẹ́ kọ́kàn ẹ̀ balẹ̀ yìí. Ìgbà tí Muyideen wálé jọ́ tán lọ kẹ́rù, ṣùgbọ́n tó gbà tó lóun fèsì Muyideen pé, ah, kí ni tó fi parọ́ yẹn mọ́ tó pé ẹ pàtó mo ní kúwọ̀ náà kò cooperate pẹ̀lú mi. Ẹ gbàgbé ẹ, asọ́mọ́rọ̀ náà fún yín lọ́jọ́ yẹn. Ẹ já sún síwájú jàre. Mọ́lẹ́bí ìyálájẹ yín náà rẹ́ mọ̀ nǹkan náà bá bọ̀ ọ̀rọ̀. Èmi àmọ́ pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ̀rọ̀ tèmi ṣẹrẹ́ ni ọ̀rọ̀ mi bá tabà lónìí kó má fi ṣe bínú, ṣùgbọ́n kó lọ rè túnbẹ̀ ṣe ni. Ṣé ẹ rí, mo fẹ́ kẹ́ ẹ mọ kinní kan pé bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi ò kí ń sá pamọ́ sẹ́yìn ẹ̀ka kan. Ọlọ́run ní jẹ́ ṣèbí òun ló ń sọ ṣe gbogbo ilẹ̀ fetí ara yín gbọ́ pé tó máa ti ní 5 million báyìí, ẹnu tó ń fi sọ yẹn ló tún máa lọ fi change ẹ̀ padà pé kó má wọrí o. Òun á lọ approve, bó ṣe sọ ni, òun á lọ approve image pastor padà lórí TikTok àti lórí Facebook. Ẹ má wọrí o, owó yẹn tó ń bá ṣàtìrí owó yẹn. Ṣẹ́ni tó sọrú yẹn tí ò mọ̀ ìgbà yẹn, ìgbà tó bẹ̀rẹ̀ sí sọ, mo ní ẹ wò, ẹ record ẹni ká lè rí, ká lè ní ọ̀rọ̀ láti sọ. Èmi ò kí ń parọ́. Ìgbà tí mo ti mọ ibi tọ́rọ̀ ń lọ, kò sí nǹkan tó lè change mind mi mọ́. Ọjọ́ yìí ni mo ti padà lẹ́yìn pé no. Ẹ lọ wo show tí mo ṣe fún Àgbàlá Gabriel. Gbogbo àwọn tó wà lórí show pariwo, àwọn àìmọye àwọn tó pè mí lórí show míì mi ò gbé kọ́ wọn. Mo ní kí ló dé? Bí mi bá ṣe rí ọ̀rọ̀ mo ṣe máa sọ. Àní ìwà tó wù yìí, ẹyọ kan yẹn, no, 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 mi ò fẹ́, mi ìfaramọ́, mi ò ní gbà. Mo ní kó lọ apologize. Ó jáde, ó apologize. Lẹ́yìn tó gbà tó ti lọ, mo dẹ̀ ti wò, mo ti rí update, àwọn èèyàn ti send ẹ̀ sí mi lọ́jọ́ yẹn pé àwọn ti jáde, ó ti ẹ̀ pé ó ti apologize o. But I said we should make mention of Muyideen's name, which he did. Who made mention his name, ó apologize lẹ́yìn ìsúkadé yóò fò. Nígbà tó tẹ̀ ti apologize, ṣé ká wá pa ni? Olúwa lòun ò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé láti ronú pìwàdà, kó sì kó ẹ̀ṣẹ̀ rẹ̀ sílẹ̀. So nígbà tí a bá sọ wípé bẹ́ẹ̀ ṣe wà, bí èèyàn bá ṣe pé sorry fún ẹ, pé ò ní gbọ́, pé ò ní gbà, pé o wá fẹ́ torí ẹ̀ wá ní pé dandan dandan sẹ́ẹ̀, àfi kẹ́ni kó ṣubú ni inú gbogbo ọ̀rọ̀ tóun ti ń pa nínú tó ti ń bà lórúkọ jẹ́. Ohun tí Àgbàlá Gabriel ṣe tí Muyideen ti ń sọ bó ṣe, èèyàn mélòó nínú àwọn tó ń gbèjà ẹ̀ lónìí, èèyàn mélòó ló ní làákàyè láti sọ fún pé, ah, ẹni yìí tọ́rọ̀ bá máa dọjọ́ iwájú, ẹni yìí máa ṣe sorry sí ẹ, gbogbo ohun tí wọ́n ń sọ ìjọ ṣe sorry rí? Nínú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ǹjẹ́ wọ́n ṣe sorry rí? Bọ́rọ̀ bá déwájú ó ń dẹjọ́, tó bá dẹ́yìn á daṣọ. Àgbàlá Gabriel ó mà ṣe sorry. Ẹ̀yin tẹ́ wá ń tẹ̀lé lẹ́yìn yìí, ǹjọ́ ṣe sorry? Ìjọ lọ sí ọ̀dọ̀ Àgbàlá Gabriel, ó mà dọ̀bálẹ̀ gbalaja lẹ́ẹ̀mejì. Òun náà mọ̀ pé ọ̀gá lọ̀gá ó máa jẹ́, ṣùgbọ́n a ti kọ́ pé Jésù Kristi ó wá sílé ayé, pé yóò kú nítorí àwọn ẹlẹ́ṣẹ̀, ní gbogbo ẹlẹ́ṣẹ̀, gbogbo àwọn ẹlẹ́ṣẹ̀, pé yóò kú nítorí tiwa. Àti kọ́ àṣà àti kọ́ wípé yóò wá, yóò sì kú nítorí àwọn ẹlẹ́ṣẹ̀. Ṣùgbọ́n ègbé ni fún Júdásì tó fi ojú Jésù hàn fún àwọn ọ̀tá láti mú àti láti pa. Ẹ má sì gbàgbé, a sì ti wá kọ́ ọ pé yóò wá, yóò kú, ṣùgbọ́n ègbé ni fún Júdásì. Gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yẹn, èmi mọ̀ pé ewé kan ò lè jábọ́ lára igi kọ́lọ́run ọba má mọ̀ sí. Ṣé rí bọ́lọ́run bá ti sọ wípé ilé ayé téèyàn wà, èyí ò kọ́lé, èyí ò kọ́, ó wá kù kẹ́ni náà kó wá mọ̀ ọ́ lò. Ọlọ́run ọba mi máa mọ̀ọ́mọ̀ ṣe àwọn nǹkan kankan tó dé pé a ò lè yẹ. Tọ́lọ́run bá lóun dé nínú ayé ẹ̀, kò sẹ́ni tó lè stop ẹ̀. That is God. Tọ́lọ́run bá sọ pé lágbájá ni eré kan, Ọlọ́run á ṣe fún ó wá kú fẹ́ni, Ọlọ́run á ṣe oore yẹn fún, nítorí pé májẹ̀mú tó ń sọ pé àmàdẹ́ ṣe oore fẹ́ni, ó wá kẹ́ni yẹn kó mọ̀ ọ́ lò.
Gbogbo ẹni tó ń lá admission, tó ń lọ sí university, gbogbo ọkọ ló ń graduate. Ẹlòmíì á dé school, á fojú síwèé, á ṣe dáadáa, graduate. Ẹlòmíì á débi, á lọ ṣẹgbẹ́ òkùnkùn, bóyá wọ́n expel ẹ̀ kúrò ní school. Ìlérí Ọlọ́run ti ṣe pé ó ti wọ school, ó wá kù sọ́wọ́ ẹ̀. Wọ́n máa ń fipá, wọ́n máa fẹ́ mú ẹṣin lọ sómi sódò kó lọ mumi, ṣùgbọ́n wọn kì í fipá, wọn kì í fi fún lómi mu. Ẹ jẹ́ ká fi gbogbo yẹn sílẹ̀ fún Ọlọ́run. Èmi mọ̀ pé nǹkan kan wà tó bá ṣókùnkùn sí ọmọ èèyàn ilé ayé, ó hàn kedere sí ojú Ọlọ́run. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, ohun tí èmi mọ̀, ohun tí èmi rí, bí èèyàn bá ṣe àṣìṣe, tó bá sọ mi pé kí n má bínú, ó ti tán nínú mi nìyẹn. Torí èmi náà bímọ tèmi. Èmi ò kí ń ṣe bó ò bó pa, bó ò bá o jàn lẹ́sẹ̀. Èmi ò kí ń ṣe pé dandandandandan àfi kẹ́ni tí ó bá da káyé ẹ̀ bàjẹ́ lójú mi, torí mi ò gbàdúrà káyé tèmi bàjẹ́, mi ò sì gbàdúrà káyé àwọn ọmọ mi bàjẹ́. Torí Bíbélì sọ pé òṣùwọ̀n tó bá ti fi wọ̀n fọ́mọlàkejì ẹ̀ náà máa fi wọ̀n fún ẹ. Ní gbogbo ohun tó bá ṣe, máa láròjinlẹ̀. Gbogbo ohun tó bá ṣe, ní tó bá ti fi wọ̀n fẹ́ lòmíì, ó di dandan wá fi wọ̀n fún ẹ. Ẹ mọ́ gbàgbé, Bíbélì sọ pé a ó gbẹ̀san bàbá wò lára ọmọ láti ìran kìíní títí dé ìran kẹrin. So mi máa ń try láti ṣe part ti tèmi, kí n wá fi yòókù sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run sọ pé òun ó ṣàánú fáwọn tí òun ó ṣàánú fún. Bẹ́ẹ̀ ni mọ́mi ẹ ẹ daddy wa Abíọ́dún Ògúnlétí, ó ní màá ṣàánú. Ah, kíní ẹ wò, kíní yẹn lágbára fún ẹni tóun fẹ́ ṣàánú fún. Tọ́lọ́ bá wá ṣàánú fún ẹ, àìmọye ẹni tí Ọlọ́run ṣàánú fún. Ìgbẹ̀yìn ayé mi má jẹ́ kó dàbí ti Sọ́ọ̀lù. Ìgbẹ̀yìn ayé mi má jẹ́ kó dàbí ti Sọ́ọ̀lù. Ó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Olúwa, ó parí rẹ̀ sọ́dọ̀ Sátánì. Ẹni tó ń bọ́ lọ́run sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́, ó wá dẹni tó ń bókú sọ̀rọ̀. Ìgbẹ̀yìn ayé mi má jẹ́ kó dàbí ti Sọ́ọ̀lù ọba. Ó bẹ̀rẹ̀ pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run ní májẹ̀mú pẹ̀lú ẹ̀ fúnra rẹ̀. Ìlérí Olúwa ṣẹ, ó wá kù sọ́wọ́ ẹni tí Ọlọ́run ṣe ìlérí fún láti wá hold ẹ̀. A ti kọ́ pé Muyideen máa kọ́lé, ó ṣáà ti kọ́. Tó bá wá ta ilé yẹn lónìí, tí wọn ò bá, tí owó yẹn ò bá tó owó ilé kíkọ́ mọ́, torí gbogbo nǹkan tí wọ́n Nàìjíríà. Àáfàá wa Muyideen, wọ́n láyé àwọn náà wí 500,000 sílẹ̀. Wọ́n ní bá ká fi kọ́ mọ́ṣáláṣí Olúwa, wọ́n ní ká fi kọ́ mọ́ṣáláṣí yìí, wọ́n ní a fi parí ẹ̀, wọ́n ní ara páànù. Àwọn àáfàá Muyideen, ẹ bá ọlọ́ba gbàdúrà wọn, ẹ mọ̀ ṣàdúrà fún wọn. Àwọn ló bá wa já pákó yìí. Ó ní tere èjì tere bí wọ́n ṣe tán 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 tán. Tó bá ta ilé yẹn, tí owó ilé yẹn ò bá tó owó ilé mi, kò bá tó kọ́lé mọ́, Muyideen, ṣáyé owó yẹn ò ní bàjẹ́. Question for another day. Àmọ́ béèrè lọ́wọ́ ẹ lọ́jọ́ mi, bóyá answer for another day ni, bóyá answer yẹn mọ̀ gbọ́ lọ́jọ́ mi, kò sí wàhálà. Mọ́mí Olúṣọlá Akínrìnọlá, God bless you ma. Nígbàgbé mọ́mí fi ṣàyà. Ẹ wo, Ọlọ́run Elédùmarè á gbogbo wa lọ́wọ́, Ọlọ́run á kọ́lé fún wa. Èmi á.